Otasansan rédíò and TV.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn ènìyàn ìlú ọba tí àwọn agbébọn ṣekú pa lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024. Gómìnà Oyèbánjí ṣe àbẹ̀wò náà lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, 30 oṣù kínní ọdún 2024 láti bá àwọn ẹbí àwọn ọba tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn agbébọn èyí tó wáyé ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024. Ó ní ikú àwọn ọba náà kì í ṣe ìlú Ẹ̀sùn Èkìtì àti Ìmọ̀jù Èkìtì nìkan ni ó dùn ó, ṣùgbọ́n gbogbo ènìyàn ìpínlẹ̀ Èkìtì ní ikú àwọn ọba náà ló ká lára púpọ̀ púpọ̀. Gómìnà ní lójú ẹsẹ̀ tí ìròyìn ìṣẹ̀lẹ̀ náà ti kan ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lára láti ilẹ̀ Faransé tí ààrẹ wà ni ó ti pe òun láti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí ìṣẹ̀lẹ̀ láabi náà. Gómìnà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ránṣẹ́ pé kí òun bá àwọn ẹbí, ará àti ènìyàn ìlú Ẹ̀sùn Èkìtì àti Ìmọ̀jù Èkìtì kẹ́dùn ìṣẹ̀lẹ̀ ikú ọba wọn. Ó ní iṣẹ́ ìwádìí ìtọpinpin tó rinlẹ̀ máa wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà láti fojú àwọn ẹni ibi tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ náà hàn dé. Fún ọ̀kan-ò-jọ̀kan ìròyìn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, ilẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé, ẹ tẹ̀lé wa lórí àwọn ìkànnì wa gbogbo bá sì máa mú àwọn ìròyìn náà wá fún yín.